That mo lè má jẹ́ CNS, mo lè má jẹ́ ara church àwọn ìyá mi méjèèjì yẹn, àbí kò yé yín? But yín ò sọ pé kí n wá bọ́ta kí n máa fún wọn lẹ́gba. Ẹgba wọn ò sí lọ́wọ́ mi. Nǹkan tẹ́gba wọn máa fi wà lọ́wọ́ mi ni pé tọ́n bá ṣe àṣemáṣe, kò yé yín, àbí kò yé yín? Nǹkan tí mo mí pa bí àṣemáṣe ni pé sometimes when you see me coming for Prophet Kẹ́hìndé, Kẹ́hìndé kí ló ń jẹ́ yẹn náà, it's because probably bí wọ́n ṣe nǹkan, bí wọ́n sọ nǹkan kan tó tàbá nǹkan kan tí ò really wà pa ni máa jáde. Am I communicating? Ṣe rí ní situation tó ṣẹlẹ̀ yìí, àgbàlagbà méjì ló ń jà. Ìbáwí wọn ò sí lọ́wọ́ mi. Èmi kàn fẹ́ sọ níwọ̀nba tọmọdé ara mi ni, àníwọ̀nba pé aṣọ funfun kan náà la jọ ń wọ̀, àbí kò yé yín? Mi ìbọ́ta láàárọ̀ yìí láti wá bá wọn wí. Mo wá pẹ̀tù sí wọn lọ́kàn ni, because ẹlẹ́mìí làwọn méjèèjì. Bí ẹ̀mí wọn wá dá o, bí ẹ̀mí wọn wá jẹ̀ ní o, èmi ò mọ̀, because mi lọ bá wọn fúnṣẹ́ rí, mi ìdẹ̀ lọ bá wọn kọ́ jíṣẹ́ fún mi rí. Ṣó ti eyín? Ó kàn dùn mí lánàá ni pé àwọn méjèèjì wọ́n ti tara bọ̀, wọ́n ti tara bọ̀. Ìkọ́kọ́ tó fi ń dùn mí bẹ̀ ni pé tó bá tiẹ̀ fẹ́ jà, ṣé ń gbọ́ mi? Táwọn méjèèjì bá tiẹ̀ fẹ́ jà, tó bá fẹ́ pour out grievances wọn, wọn ò bá bọ́ aṣọ yẹn sílẹ̀, kàn respect Christendom, kàn respect aṣọ tó wọ̀ yẹn, kàn respect oyè tó jẹ́ nínú ilé ìjọsìn wọn, kàn respect àwọn members tó ń kúnlẹ̀ síwájú wọn, tó ń gba àdúrà, kàn respect wọn. Fine, mo máa ń sọ gbogbo, they are prophets of God, they are pastors of God. Ẹ jẹ́ kí n sọ fún yín lẹ́ni, ẹran ló ẹ̀jẹ̀ ló ń rànù lára everybody, àbí kò yẹ yín? Nǹkan tó kàn fi jù wá lọ ni pé bóyá pastor, bóyá wòlíì, bóyá kíní kan, bóyá tá a bá sọ pé wọ́n ń sọ̀rọ̀, wọ́n ń sọ̀rọ̀. No, ẹ̀jẹ̀ ló ń hàn lára everybody, and bóníkàlùkù ṣe lè gba ọ̀rọ̀ sára ó different. Nǹkan kan tí mo kàn rí nínú nǹkan táwọn méjì ṣe ni pé aṣọ funfun tó wọ̀ yẹn, wọn, it doesn't speak well of both of them to come out yesterday and start attacking each other. Mi mọ ìjà àwọn méjèèjì o, mi dẹ̀ wá bíbá láti wá bú wọn, but wọ́n ní tọmọdé bá tiẹ̀ ń ṣe bí ọmọdé, àgbà máa ṣe bí àgbà. But àwọn méjèèjì, wọ́n jẹ́ kí ẹran ara kó take over wọn lánàá yẹn. Mo understand, ẹ lè bínú, ẹ má ṣì mí gbọ́, but ẹ bá ti bọ́ṣọ ìpè yín yẹn sílẹ̀. Am I communicating? Now, that is not the catch. The catch now is ẹ̀yin méjèèjì tí wọ́n ń sọ̀rọ̀, ẹ wá ń ṣépè nínú aṣọ funfun, ẹ ń ṣépè ìyálà ìyá kíníkan kíníkan. I was really disappointed, honestly. Ó dùn mí, ó dùn mí. Àwọn tó ń send ẹ̀ sí mi, mi kàn ti ẹ̀dá anybody know, because mo kọ̀ wípé Ọlọ́run, kí ni ilé ayé yìí ń dànà? Kò sí nǹkan tó lè máa bí ẹ̀yin méjèèjì inú. Ẹ mú fóònù kẹ́ búra yín dáadáa. Tẹ́ bá lè fẹ́ sọ sórí social media náà, ẹ bá wọṣọ ara. Ṣé mi pé tẹ́ bá wọṣọ ara yẹn, ẹ represent ìjọ kankan? Wọn ò bá mọ̀ yín pé church yìí ló ń lọ. Bí ṣe máa ń faṣọ ara sọ̀rọ̀ ń sìn, idiot kọ́kọ́ ò lè wá bá mi sí kó sọ pé mò ń disgrace Celestial, because mi ìwọṣọ funfun, mi ìwọṣọ Cele ní moment tí mò ń sọ àwọn ọ̀rọ̀ tí mò ń sọ yẹn, àbí nǹkan tí mo sọ yẹ́yìn méjèèjì? But having said that, ọmọ àlè ló máa rínú tí ò ní bí, ọmọ àlè ló dẹ̀ máa bínú náà tí ò ní tán nínú ẹ̀. Ọlọ́run á túbọ̀ fi ẹ̀mí ọgbọ́n ọ̀mọ̀ àti òye, á túbọ̀ fi jíkì gbogbo wa lórúkọ Jésù. Ẹ̀mí tó fi ń wùwà tá à ní ṣẹ̀, tá à ní kùnà sógo Olúwa, Ọlọ́run á tún fi yé wa lórúkọ Jésù. Ọlọ́run á túbọ̀ fún wa ní ẹ̀mí sùúrù lórúkọ Jésù. Àbí kò yé yín? Ẹ̀yin màmá mi méjèèjì, mo bẹ̀ yín nítorí Ọlọ́run ni, mi wá bá yín jà. Ọlọ́run, mo gbọ́ tí ìkànnì wọn, mi rántí orúkọ the other woman yẹn, mo ṣẹ̀ṣẹ̀ máa rí wọn ní mi tẹ̀ mọ́ wọn rí. Mo gbọ́ tó sọ pé fracas in Christ kò ní jẹ́ bẹ́ẹ̀ lórúkọ Jésù. Mummy mi, ẹ jọ̀ọ́, ẹ bá mi withdraw statement yẹn. Ọlọ́run ò ń ṣọba ìjọ̀gbọ̀n, Ọlọ́run ò ń ṣọba ìjà, Ọlọ́run ò ń ṣọba ìkà, Ọlọ́run ò ń síbi tó ti ń da nǹkan rú, Ọlọ́run ò ń síbi tó ti ń búra wa. Mummy mi, ẹ wà nú ẹ̀mí kẹtú kẹ rephrase ọ̀rọ̀ tẹ́ sọ yẹn. There is nothing like fracas in Christ. Ọ̀rọ̀ tẹ́ sọ lánàá yẹn, ó ti ṣe ìpá yìí méjì. Ẹ wà nú fracas, ẹ̀yin méjì ní ìyá ẹ̀mí fracas, ìyá ẹ̀mí fracas lẹ́yìn méjèèjì.
Ìyá ẹ̀mí fracas ni. But having said that, ẹ má gbé fracas ara kẹgbẹ́ wọnú church ẹ̀mí. There is nothing in fracas in Christ. Kò dẹ̀ ní jẹ́ tí ń lórúkọ Jésù. Ẹ ní rí ìbínú Ọlọ́run o. Ẹ̀yin ìyá mi méjèèjì, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, whatever that may be causing both of you to come out to insult yourself, because bí ṣe wọ̀ ẹ́ méjì lánàá yẹn, ó dàbí kùsínú ti wà nù ẹ̀yin méjì tipẹ́tipẹ́, ẹ ti ń dẹra yín. Ó dàbí ẹ̀yin méjì ti ń dẹra yín, ẹ kàn wá ń wá little opportunity láti voice out nǹkan tẹ́ fẹ́ fi búra yín ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run. Mo máa sọ kíní kan, mo ń gbọ́ kò ṣe ẹgbẹ́ mi, mo jù lọ ẹgbẹ́ mi ni. No, mo máa sọ kíní kan: we can be age mates, you can be older than me, but can I burst your bubble? We can never be grace mates. We can never be grace mates. Ẹ lè jọ jura yín lọ, ẹ lè dàgbà gbọ́n. Grace tọ́lọ́run fún oníkálukú wa ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Ọlọ́run ò dẹ̀ ní bàjẹ́ lórúkọ Jésù. Àní rí ìbínú Ọlọ́run o, inú kínú ò ní bí wa lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi méjèèjì, ẹ jèbùrẹ́, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ cease fire. Mo bẹ̀ yín ni. Mi tó pàṣẹ fún yín o, mi pàṣẹ o, mo bẹ̀ yín ni. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ cease fire. Ẹ má jẹ́ káwọn tí ò tiẹ̀ tó yẹ pé ẹlẹ́ṣẹ̀ gan làwọn, ẹ̀ṣẹ̀ tí wọ́n gan ju tiyín lọ, ẹ má jẹ́ kó máa fi yín ṣẹ̀sín. Bíbélì sọ pé ayé ò ní tara wa sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Ẹ má jẹ́ kí aráyé ti ara yín sọ̀rọ̀ òdì sọ́lọ́run nípa ìwà yín. Am I communicating? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, ẹ cease fire. Whatever it may be, take it to God. Talk to God. Ọlọ́run o, àyàfi tó bá yẹ pé mo ṣe Prophetess Kẹ́hìndé o, Ọlọ́run o, àyàfi tó bá yẹ pé mo ṣe Prophetess Ẹ̀rí o, ṣùgbọ́n tí ò bá jẹ́ bẹ́ẹ̀, bá mi dájọ́ yìí o. That's it. Honestly, coming online, let me tell you, I'm always telling people, kò sẹ́ni tí ò ní problem o, kò sẹ́ni tí ò ń rí wàhálà o. Gbogbo wa tá à analyse ọ̀rọ̀ lọ́wọ́ yìí náà, gbogbo wa la ní one thing or the other. Ìwọ tó táyé ẹ bá ń lọ smoothly tó rí problem, fúra o, because nǹkan burúkú kan máa ṣẹlẹ̀ lọ́jọ́ iwájú nìyẹn. But Ọlọ́run ò dá wa ká má ní problem. Problem tó máa wá ju ìgbésí tó máa ju ẹ̀mí wa lọ ní kọ́lọ́ máa gbé sínú ayé wa. Àbí kò yé yín? Àwọn tó yẹ pé nǹkan tẹ̀ ń ṣe yẹn, ó ṣe worse things, wọ́n wá bọ́ta, wọ́n máa tara yín sọ̀rọ̀ òdì sọ́lọ́run. Ṣé yẹn Ọlọ́run dẹ̀ làwọn eléyìí? Ṣé ṣọ́ọ̀ṣì làwọn eléyìí dẹ̀ ń lọ? Àwọn wo ló ń kúnlẹ̀ síwájú àwọn eléyìí tó ń gbàdúrà? Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, mo bẹ̀ yín ní o, mo bẹ̀ yín ní o. Ẹ̀yin méjèèjì lẹ jù mí lọ, mi mọ́ èjì yín, but mo mọ̀ pé ẹ jù mí lọ. Mo bẹ̀ yín torí Ọlọ́run ni. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ̀yin màmá mi méjèèjì, ẹ cease fire, ẹ cease fire. Ẹ wò ó sì gbogbo ẹ ọmọ ó ti á lórí YouTube, á lórí everywhere. Mummy mi, ẹ̀yin mummy mi, ẹ wo táwọn ọmọ yín bá wá ń rí lọ́jọ́ iwájú, kí lẹ fẹ́ yẹ kán sọ? Àwòkọ́ṣe wo lẹ ń fi sílẹ̀ fáwọn ọmọ ìjọ yín? Òkè táwọn ọmọ ìjọ yín méjì bá bọ́ síta lọ́la tó bá ń jà, àbí kan tí mo sọ yẹ yín, kí lẹ fẹ́ jẹ́ kí lẹ fẹ́ ohun, báwo lẹ ṣe fẹ́ settle scores yẹn? Because wọ́n sọ fún yín pé mummy, ẹ bọ́lẹ̀ ń bẹ̀, ṣèbẹ́yìn àti ẹ̀yin báyìí báyìí, ṣèbẹ́ ẹjọ́ ń jà lórí internet, ta ló mú yín sí? Ẹjọ́, ẹ̀yin mummy mi, tí ó bá ṣe pé wọ́n ti share program, wọ́n ti share misunderstanding ẹ̀yin méjì yẹn káàkiri ni, màá ní kẹ́ lọ pull video yẹn down. But unfortunately, tẹ́ bá tiẹ̀ pull ẹ̀ down, wọ́n ti share kiri. Ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ̀yin mummy mi méjèèjì, mo bẹ̀ yín ni. Kò ń ṣe ẹ má wo kékeré ara mi, ẹ kàn wò pé nǹkan kan ló ń tinú mi sọ̀rọ̀. Ẹ wò pé nǹkan kan ló rán mi níṣẹ́ tí mo fi ń sọ̀rọ̀, àbí kò yé yín? Ẹ má wo ọjọ́ orí mi, ẹ kàn respect grace tó wà lára mi tí mo fi ń sọ̀rọ̀ yìí, because on a good day, many people are expecting me to come and analyse the show and say it as it is and kí n sọ̀rọ̀ sí yín. No, I'm not stupid. I don't just come out to jump into what is trending. I look at it, I sit down, I and I and I and I and I mo máa gbé sára, máa dissect ẹ̀ ní different ways kí n tó sọ̀rọ̀. Honestly, ìgbà tó jù sí mi lánàá, I was beside my junior sister. She was like, "Ẹ má dá sí o, kò sí ètò kan ìbí o." Mo ní mi ní dá sí, but tí má tiẹ̀ má dá sí, mo máa bẹ àwọn méjèèjì ni, honestly, and that is what I'm doing now. Mo bẹ̀ yín lọ́tún, mo bẹ̀ yín lọ́sì. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, inú burúkú ò ní bí yín. Whatever tó ń bí yín nínú, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ọ̀run á tọ̀ chat ẹ̀yin méjèèjì. Ẹ dáríjìra yín, ẹ dáríjìra yín, ẹ dáríjìra yín. Bójú ọ̀rọ̀ wọn ni wọ́n pé náà ni mo ti sọ, ẹ má jẹ́ ká máa listen sọ̀rọ̀ wọn nípa pé ṣẹ́rẹ́ mi tó bá inbox mi sì tó send message sí mi, màá ní, "Can I see the proof?"
Tí n bá ti rí proof, má wàá sọ̀rọ̀ fún mi. I don't wanna hear. Àìmọye inbox messages tí mo ti gbà lórí ọ̀rọ̀ bàbá Mohbad àtàwọn Mohbad tí mo ń dá sí. Ṣé mo bọ́ta wá sọ? Because I'm not a stupid idiot tẹ́ pé ọ̀rọ̀ wọn ni wọ́n ní mo kàn bá máa bọ́ta wá máa talk. No, I need to see the proof. I need to see pé okay, nǹkan yìí ọ̀n sọ lóòótọ́, nǹkan yìí ó ṣẹlẹ̀ lóòótọ́, mo rí, mo dẹ̀ fi sọ̀rọ̀. Àbíkan tí mo sọ yẹn yẹn, ìyá mi, ẹ máa follow pé lágbájá sọ báyìí, tàmẹ̀dú sọ báyìí, ó ń wọṣọ jù mí lọ. Ṣẹ́rí àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ sọ yẹn, ìjọba ọ̀run lójú o. Àbí kò yẹ yín? Ìjọba ọ̀run ní ká máa lé o. Gbogbo aṣọ báyìí mò ń wọ̀, mo lówó jùlọ, mo ń lo mọ́tò báyìí, kò lówó. Ẹjọ́, nítorí Ọlọ́run, ìyá mi, ìjọba ọ̀run lójú o. It's not about your wealth. It's about the lives you impacted while on earth. Tó bá jẹ́ àwọn Ọlọ́run níbẹ̀ wo pé iye ilé mélòó ló kọ́, iye aṣọ mélòó ló wọ̀, iye àwọn mélòó, iye mọ́tò mélòó ló rà. Nǹkan tó bá kọ́kọ́ báyìí wò ni pé iye ọkàn mélòó lẹ jèrè sínú àgọ́ ìgbàlà. Am I communicating? I expected you, my mothers and my mothers yesterday, to come out and preach the gospel. Kò bá jẹ́ ọ̀kan ló gbọ́ yín, bó jẹ́ ọ̀kan, ẹ mọ nǹkan tó máa ń jẹ́ lọ́run ṣá tẹ́ bá win just one soul. If you win just one soul, do you know what it means in heaven? That was what I was expecting from both of you and not the other way around. But having said that, mo mọ̀ pé inú ló bí yín. Inú burúkú ọ̀dẹ̀ ní bí yín lórúkọ Jésù. Ẹ ní ṣìṣe o, ẹ ní ṣìwàwò o, ẹ ní wùwà tó jẹ́ pé àwọn tó nífẹ̀ẹ́ yín wọ́n á sá fún yín, wọ́n á avoid yín. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, mo bẹ̀ yín méjèèjì ni, mo bẹ̀ tọ̀tún, mo bẹ̀ tòsì. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ ṣàtúnṣe, ẹ fara yín mọ́ra. There is no big deal in saying sorry. There is no big deal in acting the bigger person. Kò tún kankan lára anybody. Honestly, it doesn't. Kò yọ nǹkan kan, kò dín nǹkan kan kù. Kàkà bẹ́ẹ̀, èrè ẹ ó tún pọ̀ sí lọ́run ni. Am I communicating? So mo bẹ̀ yín, mo bẹ̀ yín ni. Mo tó pàṣẹ fún yín o, mo dẹ̀ pàṣẹ fún yín o. Mo ń bẹ̀ yín, ìyá mi méjèèjì ni. Ẹ jọ̀ọ́, ẹ cease fire, ẹ cease fire. There is nothing like fracas in Christ. Yeah, please let it end like that and let God lead. Let love lead. Am I communicating? Let love lead. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni. Ọlọ́run á pọ́n yín lé o. Aṣọ èmi, aṣọ yín yóò ní fàyà o. Ògo táyé ń rí lára yín, tó fi ń wò yín tẹ́ bá jáde, tó fi ń gbọ́ yín tẹ́ bá sọ̀rọ̀, kò ní lọ lára yín o. Ògo yín á túbọ̀ búyọ o. Ẹ̀mí tọ́lọ́run dẹ̀ fún yín náà, Ọlọ́run á fi ẹ̀mí kọ́ ẹ̀mí fún yín, á sagbára dọ̀tun. Gbogbo ẹ̀mí ara, ẹ̀mí burúkú tó fẹ́ lò yín, Ọlọ́run á bá wa bá wí lórúkọ Jésù. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìyá mi, mo bẹ̀ yín ni o. God bless you so much. And to everyone watching me, I appreciate you all so very much. God bless you. As today is the beginning of a new week, lórúkọ Jésù, nǹkan ayọ̀ ló máa ṣẹlẹ̀ sí wa. Ẹ máa gba lẹ́tà ayọ̀ lórúkọ Jésù. Inú yín á dùn, ayọ̀ yín á kún, ọ̀run á jọ yín lójú ní ọ̀sẹ̀ yìí lórúkọ Jésù. Ẹ oore is a lie. Oore tó jẹ́ pé oore tó ju ọjọ́ orí yín lọ, ọ̀run á bá mi ṣe fún yín lórúkọ Jésù. I wish you all fulfilled and blessed week, and I wish you all all the best. Take care, stay safe. Love you all. Bye bye. Have a wonderful week. Bye bye.